Ògo ni fún Olúwa Ọlọ́run Olódùmarè, ìbà Ọlọ́run ọba tó dá ayé àti ọ̀run. Mo ṣèbà gbà ó, mo tẹríba fún gbogbo agbára juni lọ. Mo wá gẹ́gẹ́ bí ọmọ ìran káàárọ̀ oòjíire, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà tá a bí sínú ẹ̀yà èdè àti àṣà Yorùbá, tí mo jẹ́ ọmọ ọkọ láì ṣe ọmọ àlè. A wá bẹ̀ gbogbo ẹ̀yin bàbá wa àti ìyá wa ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá. A wá bẹ̀ yín ni o. Àwọn globalist, wọ́n ń lo àwọn strategy kankan lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n ti mú ẹ̀sìn, wọ́n ti fi dé ilẹ̀ wa, ṣùgbọ́n Ọlọ́run ọba tó ní agbára, ó ń yọ wá kúrò nínú ìdí ẹ̀sìn yẹn díẹ̀díẹ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ń gbé Sharia bọ̀ lórí ilẹ̀ Yorùbá. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ọ̀dọ́, whether o jẹ́ Mùsùlùmí àbó jẹ́ Kìrìsìtẹ́nì àbó jẹ́ oníṣẹ̀ṣe, Yorùbá ní ẹ́ first. You are Yorùbá first before kí wọ́n tó wá fi ìwé, kí wọ́n tó wá sọ ìwé di ohun tó máa ronú fún ẹ nínú ayé, kán tó wá fi ẹ̀sìn, kán tó wá fi kó ẹ lómi ọbẹ̀ lọ ní orílẹ̀ ẹ, débi pé pẹ̀lú ẹ̀sìn ẹ, òun láti máa sá kiri ni tàbí kó o kẹ̀yìn sọ́lọ́run kó o tó ráyé lé, kó o tó ráyé lò. Ẹ jọ̀ọ́, gbogbo wa ní tilé toko, ọba ládéládé, lóyè lóyè, mo ṣe kábíyèsí fún gbogbo ọba pátápátá. Mo forí balẹ̀ forí adé o. Mo ṣèbájú ní lọ lẹ́ẹ̀kan sí. Mi ò yájú sí ẹnikẹ́ni, both leaders and elites. Àwa mi ò yájú sí ẹnikẹ́ni, ṣùgbọ́n ẹ má ta ìran wa lófò kẹ́ ẹ tó lọ. Tẹ́ ẹ má dàgbàdàgbà kẹ́ ẹ tó re bí àgbà ń rè, tẹ́ bá fọ̀pọ̀ ogbó tilẹ̀, ẹ má sọ̀rọ̀ wa dẹrú àwọn ẹrú, àwa ò ní gbà o. Kẹ́ ẹ bá ṣe iṣẹ́ àwọn bàbá ńlá wa, ẹ̀ ń tẹ̀ ẹ́ rì, ṣùgbọ́n àwọn bàbá ńlá wa ò fẹ́, àwọn ìyá ńlá wa ò fẹ́ yìí. Ẹ tún wá ń gbé ẹ̀sìn bọ̀ lórí ilẹ̀ wa láti wá máa ṣe Sharia law lórí ilẹ̀ Yorùbá. Ẹ má jẹ́ kó possible o. Ọgbọ́n àwọn globalist, ọgbọ́n àwọn Wahhabist, ọgbọ́n àwọn Islamic Association, Kabbalist ni wọ́n o. Wọ́n fẹ́ wá gba ilẹ̀ orílẹ̀-èdè, ilẹ̀ yín, àṣà yín àti orílẹ̀-èdè yín ni o. Olódùmarè súnmọ́ wa ju ìkaṣàn ọrùn wa lọ. Olódùmarè tó dá ayé òun ọ̀run, ó pọ̀ ju kó bá tàbí kó gọ sínú ẹ̀sìn kan lọ o. Kì í ṣalábòsí ẹ̀dá, kì í ṣalábòsí ayé. Òun ló dá gbogbo ẹ̀yà, gbogbo èdè, gbogbo ẹ̀sìn àti gbogbo àṣà. Ó dẹ̀ ní ká pọ́n tiwa tóun fi wá sínú ẹ̀ tá a béèrè fún kó tó fi wá sí. Ó ní ká pọ́nlé. Èyí ni mo ṣe gbé òṣùbà fún ìrandíran ìran.